Barrister Síkírù, mo máa bá ẹ dúpẹ́, congratulations o. Ó ṣọdún ọdún yìí, wàá ṣọ̀pọ̀ rẹ̀ láyé, congratulations o. Barrister lọ́ọ̀yà mi, akọni níwájú adájọ́ Síkò, congratulations o. Ọ̀rọ̀ àkóbá ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ̀sìnké, ọ̀rọ̀ àdábá ọ̀rọ̀ bìlísì, kọ́ba Ọlọ́run máa gbé bá ẹ o, ọmọ adé wọ́yẹ o. Èdìdì èdìdì ìdìbà o, Síkò, èdìdì ìdìbàrà, ọwọ́ ayé òní tẹ̀ǹgẹ́ o. Ó ṣọdún ọdún èyí, wàá ṣọ̀pọ̀ ẹ̀ nínú ọ̀la ńlá o. Máa jáyé orí ẹ̀ ẹ̀sìnké, ṣàmájáyé orí ẹ̀ ẹ̀ fún kí màá yín mọ́ olúwẹ̀rí. Síkò, máa jáyé orí ẹ̀ o,